Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Which is Liam. And that's the reason why I've been so careful not to just talk. And secondly, without proof, without evidence, I feel like none of us have the right to label anyone. We can all analyze and point out our, what was it called, whatever we notice, but that doesn't mean we should just put it out there like, oh, look, oh, panic, look. But I have one or two message for Mama Mohbad. Màá sọ ní èdè Yorùbá so that you'll be able to understand me. Ó ti ń ṣe, ó the way bó ṣe ń ṣe mí, ó ti ṣe mí bíi pé kí n bó ṣe ń ṣe mí, kí n gba yín lọ́rọ̀ mà. But I don't want to do that. But just let me remind you something. Irrespective of what you hold against your husband, ẹ má gbàgbé pé this same man ló raise àwọn ọmọ yẹn. If not that there is something behind this whole thing, Mama Mohbad, kí ló ń stop yín láti sọ wípé kẹ́yìn gan dìde kẹ́ sọ wípé yes, ẹ fẹ́ mọ ìdí ikú ọmọ yín? Either your husband is misbehaving or not, that is not the most important thing here. What should be your priority is for you to also dig everything, at least for you to come out and just, for you to do your part in a way that will make everyone to support you to get justice for your child. But the only thing you are, Yorùbá mo ní mo fẹ́ sọ, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ni pé ẹ̀ ń fún Wùmí ní support. I'm not saying you shouldn't support her, but kí ni nǹkan tẹ̀yin gangan dúró fún, Mummy Mohbad? Kí lẹ dúró fún gangan? Ìjẹ́ yín dúró sídìí pé ẹ fẹ́ mọ ìdí ikú tó pọ̀ ọmọ yín? No. Ẹ̀yin ò sí nídìí pé ẹ fẹ́ mọ ìdí ikú tó pọ̀ ọmọ yín. Nǹkan ẹ̀kọ́ tó ẹ̀ kàn fẹ́ ṣe ni pé ẹ fẹ́ fún ìyàwó ẹ̀ ní support by fire by force. Ẹ fẹ́ ṣe kí ni? Ẹ fẹ́ fún ìyàwó ẹ̀ ní support by fire by force. At least tára bí amọ̀ ò bá ta yín, ẹ wo gbogbo àwọn nǹkan táwọn èèyàn ti ń sọ lọ́tùn lósì. Why can't you just stay neutral and say okay? Kẹ́yìn náà tẹ wò pé okay, jẹ́ ká wádìí ọ̀rọ̀ yìí tí ìbá ṣe wípé ẹ̀yin gan-an. Well, mi ò lè bá yín wí lọ títí nítorí wípé àwọn ọmọ yìí gan, they are dead to you before now. Àwọn ọmọ tẹ́ ẹ dà sílẹ̀ tí wọn ò tí ì tó dà sílẹ̀ tẹ́ ẹ dà sílẹ̀. So tí kan nínú wọn bá wá kú nísìnyìí, ṣé ká sọ pé kò lè dùn yín nítorí pé ìyá tó bá da ọmọ sílẹ̀ náà, tó bá da àwọn ọmọ òkókó sílẹ̀, ó yẹ kí ó ti yé wa wípé lójú títí ẹ̀ àwọn ọmọ yẹn ò sí láyé mọ́ náà ni. Nǹkan tí ò fi lè dùn mí fún yín nìyẹn. Bọ́ ẹ má wá gbàgbé pé èèyàn kan ló dúró ti àwọn ọmọ yìí. Bàbá Mohbad lè má dá o. But don't forget, máa yìí ló sì raise àwọn ọmọ yẹn. Máa yìí ló raise àwọn ọmọ yẹn. Ẹ̀yin wá fẹ́ di grandma tipátipá. Ṣé ọmọ ọlọ́mọ lè dàbí ọmọ ẹni ni? Ẹ̀yin wá fẹ́ sọ di ariwo, ẹ fẹ́ sọ di wàhálà pé kẹ́ ẹ máa counter ọkọ yín, kẹ́ ó yẹ pé yes, nǹkan tọkọ yín bá ti ṣe opposite ẹ̀ lẹ fẹ́ ṣe. Lẹ́ni tó jẹ́ wípé ó mọ̀ ọ́n ṣe mọ́, kò mọ̀ ọ́n ṣe mọ́, òun ló raise àwọn ọmọ yìí. Ṣé rí nǹkan ẹyẹ kan yẹn gan lásán, ó yẹ kẹ́ ẹ máa rò mọ́ lára pé ẹni tó raise àwọn ọmọ yìí nìyẹn. Torí bẹ́ẹ̀ mi èrò bóyá ikú Mohbad dùn yẹn. Ẹ wá dúró síbi tí ọmọ yín, ẹ̀yin àdúrà tó ti ń lanu pàkà, tó ti ń sọ wípé yes, òun disown bàbá òun.
Lẹ́ni tó jẹ́ wípé bàbá yìí náà ló máa rí fún iye ọdún bíi mélòó kan kó tó di wípé ẹ̀yin ti lé ọkọ tuntun dé. Ìyá Mohbad, kò lè dùn mí fún yín lọ títí o, nítorí wípé ẹ ti lọ remarry the same way bẹ́ẹ̀ ṣe kọ ọkọ kìíní tẹ́ ẹ lọ sábà kejì, nítorí pé ẹ gbà pé bẹ́ẹ̀ dùn, torí bẹ́ẹ̀ náà lẹ ṣe sá padà sí ọ̀dọ̀ bàbá Mohbad, nítorí pé ọmọ yín sọ yìí pé ẹ gbọ́dọ̀ fẹ́ra yín padà. Ṣé kò wáyé kẹ́ ẹ fi ìbẹ̀rù Ọlọ́run sí nǹkan tẹ́ ń ṣe? Ẹ fẹ́ di grandma by fire by force. Ẹ fẹ́ kí ni ẹ̀ṣẹ̀ tí Mr. Joseph Ọlọ́ba ìbá àṣẹ yín? Ṣé ọmọ náà fi ń yárò ní? Ṣé ọmọ náà fi ń jà ni? Ṣé ọmọ náà fi ń yárò àbí ọmọ náà fi ń jà? Ẹ kàn fẹ́ ba ayé àwọn ọmọ yìí jẹ́ ni. Àwọn ọmọ tẹ́ ẹ ti kọ̀ sílẹ̀ tẹ́lẹ̀, tẹ́ ẹ ti gbà pé wọn ò lè lọ́la, wọn ò lè jẹ́yàn, ẹ ti kọ̀ wọ́n sílẹ̀ tipẹ́ náà. Tí kan bá wá jáde láyé nínú wọn, kò lè dùn yín lọ títí. Tí gbogbo àgbáyé bá wá ń fi èpè lé kan lórí náà, kò lè dùn yín, nítorí wípé àwọn ọmọ tẹ́ ẹ bí nínú gan, wọn ò jọ yín ní ojú. Ọmọ ọlọ́mọ lẹ fẹ́ fi ṣe ọmọ. Why can't you also help the investigation? Kẹ́ ẹ sọ wípé yes, they need to do the DNA. Either it is right or what's it called? Maybe people are saying the truth or not. You understand? At least whenever investigation is going on, no stone should be left unturned. No stone should be left untouched. At least, just imagine 6 months now. Ah, results, autopsy, nothing, nothing. Ẹni kálukú kàn ń pariwo, ń pariwo, people are just yelling, screaming up and down social media. Ṣé ẹ wá ti rí ìdí tó fi dàbí pé yes, mo withdraw sẹ́yìn níbi ọ̀rọ̀ case yìí? Because the way tó ti di pé ẹ ti ń sọ di ìjà, ẹ ti ń sọ di ariwo, you said this, I have to challenge you. Mo ti mọ̀ wípé yes, just what's it called, ọmọ yìí, Ìmọ́lẹ̀ will never get justice. Quite unfortunate. Àwọn èèyàn ń gbìyànjú. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family try his possible best. Oriyomi Hamzat, everybody are trying their possible best. But you know what? Ẹ lè jẹ́ kó ń rí ṣe, nítorí wípé ẹ lọ ń sanwó fún àwọn mọ̀dàrú káàkiri. Ẹ ń fún àwọn mọ̀dàrú, àwọn tó jẹ́ wípé they are not, tán bá ní pé common sense, wọn ò ní. Tó bá jẹ́ pé education zero, tán bá sọ wípé yes, ṣé àwọn yẹn ṣán mọ right wọn as èèyàn, wọn ò mọ̀. Ẹni kálukú yín wá lọ ń gbé case fún àwọn tó jẹ́ wípé the only thing they need ni pé kérò wá sí page wọn kan pariwo hí ha ha wú ha. That is the only thing they care for. That is their mission. That is the only thing they needed on this cyberspace. So ẹni ìranù tẹ́ ẹ bá kó fún wọn, nítorí pé àwọn náà fẹ́ sọ̀rọ̀ sáráyé, wọn ò ní wò pé sọ̀rọ̀ yìí ṣó yẹ kí n sọ àbọ̀rọ̀ yìí kò yẹ kí n sọ, torí pé àwọn náà ń wérò traffic, àwọn náà máa kó síta, máa sọ, máa báyé yín jẹ́, wọ́n máa support yín láti báyé yín jẹ́, wọ́n máa fún yín ní support láti báyé yín jẹ́. Ṣe báyé rẹ ní bó bá ṣe lè rí lórí ni bóyá Mohbad, tí ẹ bá ro táyé yìí, ẹ ro ti ọ̀run. Think about where you're going to. Think about, because obviously you don't care about any of your children. Obviously, this one is very, very obvious. You don't care about any of your children, but at least think lọ́la. Bí wọ́n ṣe DNA lọ́la, tẹ́ wá realize pé Liam ò tiẹ̀ kì í ṣe ọmọ Ìmọ́lẹ̀ gan. Ibo lẹ fẹ́ fojú sí? Do you think about it? Àti ẹ̀ gbọ́ wípé yes, bàbá Mohbad á ṣe dáadáa lénìí, á ṣe ìdàkejì lọ́la. At least ó sì ń gbìyànjú. But èwo ń ti yín mà? Àwọn ayé ti ń gbé àdúrà ṣépè. Mohbad ò sí láyé mọ́. Ọmọ yín ọmọbìnrin náà, àwọn èèyàn ti ń kú lépè. Ṣáyé lẹ́wà yẹn.
Kí ló dé tí ẹ lè rìn ìrìn pé kí àlàáfíà jọba? Kí ló dé tí ẹ lè rìnrìn pé kí àwọn ọmọ yín má forí gba èpè? Kí ló dé tí ẹ lè rìnrìn pé ẹ fẹ́ mọ nǹkan tó dìídì tó ṣekú pa ọmọ yín? If you like, ẹ change, but tí ẹ bá bẹ̀rù ayé yìí, ẹ gbìyànjú kẹ́ bẹ̀rù ọ̀run.